Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, èló mà ti ń fi àìdùnnú wọn hàn sí gbajúmọ̀ olórin fújì ní Alhaji Muri Thunder pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nílé gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá. Ẹ̀rọ rántí pé láìpẹ́ yìí, látàrí ìjà tó ń parí lágboolé fújì, òní Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà tó jẹ́ ògbónógbòǹgbò lẹ́yìn Pasuma ló ṣàbẹ̀wò sí Saheed Òṣùpá nílé, tó sì jẹ́ pé lẹ́yìn àbẹ̀wò yìí ẹni Muri Thunder tóun àti Tọ́pẹ́ Nọ́tíkà jọ wà lẹ́yìn Saheed Òṣùpá tẹ́lẹ̀ kó tó di pé kò lẹ́yìn ẹ̀ lọ sẹ́yìn Pasuma, lòun náà mà lọ ṣàbẹ̀wò sí Saheed Òṣùpá nílé ẹ̀, tó dọ̀bálẹ̀ tó sì ń bẹ̀ẹ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àwọn ọmọlẹ́yìn Pasuma wọn kò rí ní tó burú nù tí àwọn méjèèjì ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ní Muri Thunder sọ, gẹ́gẹ́ bí Saheed Òṣùpá ṣe fi ṣàfihàn nínú fídíò tó gbé sórí ẹ̀rọ ayélujára YouTube ẹ̀, ò ní bí wọ́n ló bí àwọn Pasuma, àwọn ọmọlẹ́yìn Pasuma nínú. Kí ni ọ̀rọ̀ tí Muri Thunder sọ? Ọ̀rọ̀ náà ni bí wọ́n ṣe ní ibi tí Saheed Òṣùpá bá wà nínú orin fújì wà o, ibi tí ò bá sí kò sórin fújì. Kódà nínú fídíò ọ̀hún, Saheed Òṣùpá tó ń sọ fún Muri Thunder nígbà tó rọ̀ pọ̀rọ̀ náà tún lè dá wàhálà sílẹ̀, ipò nǹkan lòun sọ tó ń sọ yìí o. Bẹ́ẹ̀ ni Muri Thunder ń fọwọ́ gbáyà pé òun lòun sọ, òun sì dúró tì í pé Saheed Òṣùpá gangan lórin, ibi tó bá ti wà báyìí ibẹ̀ náà ti lè rorin fújì o, ibi tí kò bá sí wọn kò lè rorin fújì ńbẹ̀. Àwọn tó súnmọ́ Pasuma ni ọ̀rọ̀ yìí dùn àwọn tó táwọn ìjọmọ lẹ́yìn Pasuma, bẹ́ẹ̀ náà ní kò bá ibi tó da lára Pasuma tóun náà wà lókè òkun. Wọn ní bó tiẹ̀ jẹ́ pé Pasuma àti Saheed Òṣùpá ti pinnu pé kò sí nǹkan náà tó tún lè jẹ́ kí àwọn jà mọ́ láéláé, ṣùgbọ́n tí wọ́n ní ọ̀rọ̀ tí Muri Thunder sọ yìí, ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ ni, nítorí tó ń sọ ni pé ẹbí ọ̀gá ńlá tí òṣùpá ń bẹ̀ kò sórin fújì ń bẹ̀, àti pé ibi tí òṣùpá bá wà, pàápàá ẹbí Olúfimẹ́ ńlọrin fújì wà. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní ó ṣeé ṣe kí Muri Thunder kó padà sí agboolé Olúfimọ́ o, kó sì lọ́ọ́ kéde gbangba pé òun ti padà sẹ́yìn di Saheed Òṣùpá.